Àròlé Oòduà, Kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, Ọ̀jájá the Second, kábíyèsí ó ti ṣe àbẹ̀wò sí olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 19 nínú oṣù karùn-ún ọdún yìí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ tí kábíyèsí tó lọ bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ òní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ìní àmú wá fún yín nínú ìròyìn tí ẹ fẹ́ máa gbọ́ yìí. Inú ilé kẹyẹ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wà ní agbègbè Bọ́dílọ̀, ìyẹn ní Ìkòyí ní ìpínlẹ̀ Èkó, ìní kábíyèsí Ọ̀ọ̀nìrìṣà ló ti ṣàbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ làwọn méjèèjì ni wọ́n jọ jíròrò lórí oríṣiríṣi nǹkan. Ṣùgbọ́n kí wàá ló gbé àròlé Oòduà kúrò láàfin tó fi lọ ṣàbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nílé ẹ̀? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, ìní Ọ̀jájá Kejì ló fọ̀rọ̀ ṣe. Àgbọ̀ pé ètò ààbò ilẹ̀ Yorùbá ìní kábíyèsí ìlú lọ bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ. Bí ẹ kò bá gbàgbé, ẹ rántí pé lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, ó ní àwọn oníṣẹ́ ibi, àwọn Fúlàní afẹ̀míṣòfò tí ìjọba ń pè ní bandit, iná máa ya wọ iléèwé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìlú Ahoro Ẹ̀ṣẹ́ẹ̀lì àti Yáwọ́tà tó wà níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn nílùú Ògbómọ̀ṣọ́, tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ rẹpẹtẹ tí wọ́n jí wọn ké gbọnú gbó lọ. Yàtọ̀ sí eléyìí, ká tó kúrò nínú iléèwé náà, wọ́n pa olùkọ́ kan, Alàgbà Joel Adéṣíyàn. Wọ́n tún pa akẹ́kọ̀ọ́ kan àti ọlọ́kadà kan tí òun rìn sásìkò. Bẹ́ẹ̀ ló jẹ́ pé nígbà tán kó àwọn olùkọ́ àti àwọn akẹ́kọ̀ọ́ náà dé inú igbó, níṣẹ́ ni wọ́n tún dúńbú olùkọ́ kan tí ó jẹ́ Alàgbà Michael Oyedokun, tán dúnbú ẹ̀mí ẹran ewúrẹ́, tó sì tó fi fídíò ẹ̀ tí wọ́n fi sórí ẹ̀rọ ayélujára fáwọn èèyàn. Ọ̀rọ̀ yìí ló máa di ariwo káàkiri orí ẹ̀rọ ayélujára tó gba omijé lójú àwọn èèyàn, tó sì fa ìbínú ńlá. Ṣùgbọ́n nígbà táwọn ọmọ Yorùbá tó wá ń ké sí gbogbo àwọn ọba lọ́ba, orí adé àti àwọn àgbààgbà pé kí ni wọ́n ń rí ṣe sọ̀rọ̀ yìí, ní Ọ̀ọ̀nìrìṣà kábíyèsí ó gbéra kúrò ní ààfin, ó sì gba ọ̀dọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé Ọọ̀ni ó bá Tinubu sọ̀rọ̀ lórí bí yóò ṣe tètè dìde sí ètò ààbò ilẹ̀ Yorùbá. Wọn lọ́ọ̀ ní jẹ́ kí Tinubu mọ̀ pé ogun ti débòde o,